Aláròye máa wí o.
Àbírú kí leléyìí, agbébọn pa 40 aráàlú lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣe lọ̀rọ̀ di bó lọ yàgò lálẹ́ ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2024 yìí, lásìkò táwọn agbébọn kan ya wọnú ìletò kan tí wọ́n ń pè ní Zurak lágbègbè Bashar níjọba ìbílẹ̀ Wase nípínlẹ̀ Plateau, tí wọ́n sì pa aráàlú bíi 40 àti ọdẹ kan tó ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan farapa lásìkò àkọlù náà, tí wọ́n sì ti ń gbàtọ́jú nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà báyìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù yìí làwọn oníṣẹ́ ibi náà wọnú ìlú yìí wá pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ wọn. Ọ̀kadà ni wọ́n gùn, èèyàn méjì ló sì wà lórí ọ̀kadà kan. Bí wọ́n ṣe dé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn aráàlú. Báwọn èèyàn sì ṣe ń sá àsálà fún ẹ̀mí wọn kí ìbọn ọwọ́ àwọn oníṣẹ́ ibi náà má bàa bà wọ́n ni wọ́n ń fìbọn lé wọn káàkiri àárín ìlú bí ẹni tó ń fìbọn lé ẹran ọ̀yà nínú igbó. Lópin gbogbo wàhálà náà, 40 ẹ̀mí ló bá ìṣẹ̀lẹ̀ burúkú náà lọ. Olórí ọ̀dọ́ ìlú náà, Ọ̀gbẹ́ni Safi Sambo, sọ pé lóòótọ́ làwọn agbébọn ọ̀hún wá ṣọṣẹ́ láàrin ìlú àwọn lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí, tí wọ́n sì pààyàn rẹpẹtẹ kó tóó di pé wọ́n sá lọ láì jẹ́ pé ọwọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n. Ó ní lára ìdí táwọn ọlọ́pàá àtàwọn agbófinró tó súnmọ́ wọn kò ṣe tètè gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé ojú òpó ẹ̀rọ ayélujára àti ti ìbánisọ̀rọ̀ táwọn lè lò láti ké gbàjarè sáwọn ọlọ́pàá kò ṣiṣẹ́ dáadáa rárá lágbègbè náà. Ọ̀pọ̀ àwọn olùgbé agbègbè náà tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì ni wọ́n ti lọ ṣe àtìpó nílùú míì tó súnmọ́ wọn nítorí tí wọn kò mọ ìgbà tàbí àkókò táwọn oníṣẹ́ ibi náà tún lè padà wá kógun jà wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, DSP Alabo Alfred, kò tí ì sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ẹ̀rí wà pé lóòótọ́ làwọn agbébọn kan wá ṣòro bí agbọ́n nínú ìlú náà lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.